Jí tí mo jí mo mú tí ajé ṣe.
Mo ti ṣòwò kọ́nà bá mi fèrè síṣẹ́ mi. Ògúngún ní sọ̀dákùn wá gbé mi sọ mí dàlájé. Ògúngún ní sọ̀dákùn wá gbé mi sọ mí dàlájé. Ọjà tí mo dákalẹ̀ kálájé bá mi fowó ná.
Gbogbo wa pátá kárí tajé ṣe.
Ògúngún ní sọ̀dákùn wá gbé wá.
Gbogbo wa pátá kárí tajé ṣe o.
Ògúngún ní sọ̀dákùn wá gbé wá. Fẹ́ kí o máa bọ̀ nílé tiwa. Tètè dé ajé kalẹ̀ ọ̀rọ̀ jọ̀kọ́lá òde.
Ajé olókun.
Ògúngún ní sọ̀gbẹ́rẹ́ ajé kò mí.
Ètò ọrọ̀ ajé lórí Ògo Yorùbá Gbòde TV òun ni mo mú wá fún yín. Ayọ̀ bá ń kalẹ̀ ewé bí ilé mi lójoojúmọ́ lẹ́sìn mọ̀ mí pé ayọ̀ bá mi kalẹ̀ lèmi jẹ́. Ògo Yorùbá Gbòde TV lórí ẹ̀rọ ayélujára òun lèmi ń wò. Níbi tá a wà ní ọ̀sán yìí, ibẹ̀ náà ni Shop Perfect Supermarket ní Ìlúpéjú. Ẹ máa bá wa ká lọ. Ètò ní ọrọ̀ ajé, ọrọ̀ ajé lètò. Èmi dẹ̀ máa ń sọ fún gbogbo ọmọ kóòtù òjìrè wípé ọmọ tá a bá bí ní ìran kan, àwọn ni ògo ìran yẹn. Ògo ìlú òun ló jẹ́, ògo orílẹ̀-èdè òun ló jẹ́. Má fi àkókò rẹ ṣòfò, má fi ọjọ́ ayé rẹ ṣòfò, nítorí wípé ìwọ gangan àti èmi ní ògo Yorùbá. Máa bá mi ká lọ. Ẹ kú ọrọ̀ ajé o, ẹ káàsán, ẹ kú ọrọ̀ ajé o, ẹ kú ọrọ̀ lájé, ẹ káàsán. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ayọ̀ máa kalẹ̀ ewé bí ìlú ìfẹ́ tèmi. Shop Perfect la wà ní ìsọ̀ èso. Kí là ń pè ní èso? Àwọn nǹkan téèyàn ń jẹ tí kò tó oúnjẹ jíjẹ ṣùgbọ́n tó ṣe ara lóore ju pé ká kàn jẹun kí gbogbo inú kó kún lọ. Oríṣiríṣi èso ló wà níbí. Tẹ bá dẹ̀ wo ọwọ́ ọ̀tún báyìí, ẹ rí oríṣiríṣi àwọn èso tó jẹ́ pé ti ilẹ̀ wa níbí. Tẹ bá tún wo àtàlàáfíà wa níbí, ẹ rí oríṣiríṣi àwọn èso tòkè òkun. Gbogbo ẹ̀ pátápátá Shop Perfect ní Ìlúpéjú ni wọ́n ti ń tà. Gbogbo ẹ̀ pátápátá dẹ̀ ló ṣara lóore. Èmi nìkan kọ́ ni mo máa dá ṣe, torí èmi kọ́ ni mò ń tà bí. Ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá, àwọn èèyàn tí wọ́n ń ṣiṣẹ́ ní ibí báyìí, màá pè wọ́n, wọ́n á bá wa sọ̀rọ̀. Ẹ ṣé, ẹ káàsán máa. Kí ló
Rasheedat lorúkọ mi, Shop Perfect ó lẹ́wà ibẹ̀ la ti ń ta oríṣiríṣi èso. Tẹ́ bá wo ẹ̀gbẹ́ bíbá, ẹ máa rí pé oríṣiríṣi èso la níbẹ̀. Tẹ́ bá tún wo ẹ̀gbẹ́ ọ̀tún bíbá yìí náà, oríṣiríṣi èso làwọn là ń tà tó ń ṣara lóore téèyàn lè jẹ tó fi lálàáfíà. Oríṣiríṣi ewé la dẹ̀ ní téèyàn lè jẹ tó lè ṣara lóore. Kò sí nǹkan tẹ́ wá dé bíbá yìí tẹ́ ẹ̀ ní rírà.
Ẹ ṣeun. Ǹjẹ́ ẹ lè máa dárúkọ àwọn èso yìí fún wa ní ẹyọ kọ̀ọ̀kan?
Orúkọ eléyìí tangerine ni wọ́n ń pè, kò ń ṣe tilẹ̀ yìí, tìlú òkè ni. Wọ́n dẹ̀ tún máa ń pè ní citrus làwọn olóyìnbó máa ń pè. Tangerine lórúkọ ẹ̀, kò ń ṣe titi wa, tìlú òkè ni. Ó dáa lára láti máa lò, kò ní seed nínú. Seedless tangerine ni wọ́n pè, citrus náà dẹ̀ ni wọ́n tún máa ń pè. Ó dùn, ó dẹ̀ ṣe ara lóore.
Bí èló ni tíyàn bá fẹ́ rà á?
Eléyìí tẹ́ bá fẹ́ rà mẹ́ta, ₦1,000 ni, mẹ́fà jẹ́ ₦2,000. Eléyìí plum ni wọ́n ń pè, ó dáa lára gan. Èso títí wá ń bíbà ìkọ́ òkè òkun òun ni wọ́n ti ń kó wá. Ó dáa lára gan, kò sí bẹ́ẹ̀ ṣe jẹ́ tẹ̀ ṣe jẹ́, ó ní seed nínú. Kílò rẹ̀ jẹ́ ₦4,000 fún èkìlò, 4,000 òní kílò kan. Eléyìí ni wọ́n ń pè ní kiwi, kiwi fruit náà ń pè eléyìí. Òkè òkun náà ti ń kélé náà wá, kò ń ṣe tilẹ̀ wá ń bíbà. Ẹyọ kan ẹ̀ ó dúró fún ₦600 fún ẹnìkan. A dẹ̀ ń ta kílò rẹ̀ ní ₦6,500. Ó dáa lára, kò sẹ́ni tí ò lè jẹ. Ó dáa lára gan, ọkùnrin lè jẹ, obìnrin lè jẹ, kò sẹ́ni tí ò lè jẹ. Lẹ́yìn kẹ́ peel ara ẹ̀ kẹ́ dẹ̀ mọ́ jẹ. Àwọn ẹlòmíì dẹ̀ tún máa ń jẹ pẹ̀lú skin ẹ̀, pẹ̀lú awọ tó wà lára ẹ̀. Ẹ bá lè ṣàn
Nítorí pé ó wà fún
inú ara, ó wà fún yàn, ó wà fún cholesterol, kò sẹ́ni tí ò lè jẹ, ó dáa lára gan. Eléyìí pọ̀pọ́ leléyìí, ìlú wa ń bíbà yìí ló ti ń wù.
Ṣùgbọ́n báwo ló ṣe wá kéré báyìí?
Bí màá sọ wípé bí Ọlọ́run ṣe ṣẹ̀dá ilé ìlélẹ̀, torí tiwa náà wà níbí báyìí tó tóbi jù eléyìí lọ. But àwọn kan máa ń pè ní Kótónú pọ̀pọ̀.
Kótónú pọ̀pọ̀.
Bẹ́ẹ̀ ni, ó dùn gan-an, ó ní red nínú ẹ̀, ó dẹ̀ ní seed kéékèèké, kò sẹ́ni tí ò lè jẹ. Gbogbo wa la mọ̀ pé èso dáa lára.
Bó ṣe wà yìí nísìn, Èló ni ẹyọ kan?
Ẹyọ kan, ₦200 lẹ́yọ kan. Eléyìí ni wọ́n pè ní blueberry.
Blueberry.
Bẹ́ẹ̀ni.
Ti òkè òkun náà ni.
Òkè òkun leléyìí náà. Blueberry ni wọ́n pè. Kò sẹ́ni tí ṣàdédé èèyàn ni ò mọ blueberry. Páàkì ẹyọ kan báyìí, ₦2,500. Bọ́ iṣẹ́ ẹ̀ lára, ó dáa lára gan. Ọkùnrin jẹ́, obìnrin jẹ́, ọmọdé ń jẹ́, kò sẹ́ni tí ò lè jẹ.
Ẹ ṣeun, a dúpẹ́.
Eléyìí ni wọ́n ń pè ní strawberry. Eléyìí òkè òkun leléyìí, but ìlú wa ń bíbáyìí náà wà tó ń wù ní bíbáyìí.
Ṣé pé a ní àwa náà ní strawberry ní Nàìjíríà?
Bẹ́ẹ̀ ni, a ní Nàìjíríà.
Ah.
Eléyìí náà ó dáa lára gan. Wọ́n fi ń ṣe cake, ẹ lè jẹ lásán, ẹ lè fi jẹ yogurt, kò sẹ́ni tí ò lè jẹ, ọkùnrin jẹ, obìnrin jẹ, owó rẹ̀ ò dẹ̀ dára jù láti rà. Eléyìí ni wọ́n ń pè ní cherry tomato. Òkè òkun ló ti ń wá, but ó náà ó wà ní bíbáyìí náà. Wọ́n kó wá lókè òkun, but eléyìí tòkè òkun ni. But a ní titi wá ń bíbáyìí tó náà wù ní bíbáyìí. But tí Yorùbá wa náà ó dáa láti jẹ ní ti tèmi tá a bá lè máa jẹ ti Yorùbá. Eléyìí náà dáa lára, but kò sí tí ò dáa nínú ẹ̀.
Nínú gbogbo ẹ̀.
Kò sí tí ò dáa, kò sí tí ò jẹ tí ò
Ẹ ṣe. Ṣé tí ẹ̀rí èso yìí mo ti ń wò látẹ̀kan eléyìí báyìí, kí ni wọ́n ń pe èso yìí?
Èso yìí, jackfruit náà máa ń pè, but títí wa náà wà tí ẹ̀rọ ẹ bá wò dáadáa, títí wa ń bíbáyìí ó dàbí ball, shape ball ló ṣe rí. Wọ́n máa ń pè ní Soursop kọ́ eléyìí farajọ soursop, kò ń ṣe soursop.
Soursop.
Breadfruit lé títí wa, tilẹ̀ títí wa táwa mọ̀, táwa máa ń jẹ nílùú òkè, breadfruit ni. But ó dàbí ball, shape ball, but eléyìí wọ́n ń pè ní jackfruit. Tó bá pọ́n tán, ẹ lè gé kẹ́ ẹ máa jẹ, ó máa ń dùn ju ṣúgà lọ. Mo fẹ́ lè sọ pé ó dùn ju ṣúgà lọ. But tí ò bá wá tí pọ́n tó jẹ́ kéékèèké ẹ̀ báyìí, wọ́n lè fi jẹ, tó máa fi dáná, tó máa bọ̀, tó máa jẹ. But tó bá ti pọ́n tó ti rọ̀ lára, wọ́n lè gé bí fruit tẹ́ máa máa jẹ nǹkan tó wà nínú ẹ̀.
Ok, ṣé a lè sọ pé irú eléyìí báyìí ni rírọ̀ ẹ̀ àbí kò tí ì rẹ̀ báyìí?
Eléyìí ti rọ̀, tó ti pọ́n báyìí. Tí ò bá tí pọ́n tó sì green lára, òun la lè fi ṣe irú jẹ, bóyá a lè boil ẹ̀ ká jẹ. But tó bá ti pọ́n, a lè gé, ká jẹ nǹkan tó wà nínú ẹ̀. Ó dùn gan, ó dẹ̀ dá lára.
Bí èló wá leléyìí báyìí nísìnyí?
Eléyìí ₦1,000 ni, owó rẹ̀ gara.
Lẹ́yọ kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ni.
Owó rẹ̀ gara bó ṣe ń ṣe ara lóore tó. Ẹ ṣé.
Eléyìí là ń pè ní grape. Ẹ̀yin ará gbogbo eléyìí, kò sẹ́ni, mo fẹ́ ní kò sẹ́ni tí ò mọ grape. Grape leléyìí.
Bẹ́ẹ̀ni.
Kò sẹ́ni tí ò lè jẹ, ọmọdé ń jẹ, àgbà ń jẹ, ọkùnrin ń jẹ, kò sẹ́ni tí ò lè jẹ. Òun náà jẹ́ èso tó dáa lára. Èso kò wú ní bíbá, ó ń wú, àwọn kan wà tó ń wù ní bíbá, but mo fẹ́ ní pé kò fi bẹ́ẹ̀ dáa tó tí wọ́n ń gbé wá láti ìlú òkè dáa tó.
Tó ń gbé wá láti òkè òkun. Ẹ ṣé. Ṣé wá rí eléyìí? Ìbéèrè tí mo fẹ́ bi yín lórí eléyìí ni wípé èmi fún ara mi, wọ́n máa ń ṣe mí ní ìyanu. Oríṣiríṣi apple yìí òun ni wọ́n ló ní vitamin C. Mo rí pé oríṣiríṣi ẹ̀ ló wà. Ṣé wá rí kọ̀ọ̀kan ẹ̀ yìí? Ẹ mọ̀ nǹkan tí mo ṣe bọ́ síbí fún ara mi torí pé mo fẹ́ jẹ́ kẹ́ ẹ dárúkọ ẹ̀ fún wa àti wípé kí ni ìyàtọ̀ tó wà ńbẹ̀.
Ìyàtọ̀ tó wà nínú green àti red ní ojú mi, some people tó wáyé pé ó fẹ́ jẹ, tó bá fẹ́ fi ṣe smoothie, tó fẹ́ lo àwọn ewé oríṣiríṣi pọ̀, bóyá a fẹ́ reduce ni o àbí fún ṣúgà ni o, ẹlòmíì máa ń prefer láti, wọ́n máa ń recommend pé kán lo green apple. Bẹ́ẹ̀ni, torí pé sometimes wọ́n ní pé ṣúgà bẹ̀ ò pọ̀ tó ti red. Bẹ́ẹ̀ dẹ̀ ní tòótọ́, eléyìí ó dùn ju eléyìí lọ. Lẹ́yìn size tó ní difference wà ńbẹ̀. Bí oríṣi bíi mẹ́rin apple ló wà: red apple wà, green apple wà, peach wà, pink lady wà.
Èwo ni pink lady? Ẹ fi pink lady yẹn o.
Pink lady yẹn ó fẹ́ dàbí eléyìí, ó pọ́n ju eléyìí lọ níwọ̀nba díẹ̀.
Ok.
Díẹ̀.
So kí là ń pè irú ìtẹ́ pọ́pọ̀ yẹn?
Eléyìí Peach apple náà ń pè eléyìí.
Peach apple.
Bẹ́ẹ̀ ni, peach apple náà ń pè eléyìí.
Ẹ wo peach apple yẹn dáadáa, ṣẹ́ ti rí?
Peach apple.
Peach apple rèé o, ẹ̀yin èèyàn wa tẹ́ bá fẹ́ rà á.
Owó rẹ̀ gara, ₦1,000.
1,000 ní Páàkì yẹn dẹ̀ rèé, márùn-ún ló wà nínú ẹ̀.
páàkì ẹ̀. Bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú.
Jíjí tí mo jí mo mú ṣe àjẹṣe. Mo ti ṣòwò kọ́nà bá mi fèrè síṣẹ́ mi. Ògúngún ní sọ̀dákùn wá gbé mi sọ mí dàlájé. Ògúngún ní sọ̀dákùn wá gbé mi sọ mí dàlájé. Ọjà tí mo dákalẹ̀ kálájé bá mi fowó ná. Gbogbo wa pátá kárí tajé ṣe. Ògúngún ní sọ̀dákùn wá gbé wá. Gbogbo wa pátá kárí tajé ṣe o. Ògúngún ní sọ̀dákùn wá gbé wá. Fẹ́ kí
Ògo ilẹ̀ Yorùbá ni mí, mi ò kì í ṣe ọ̀lẹ. Àwọn èso tí à ń tà lélẹ̀, máńgò wà nínú ẹ̀. Ọjà wa ò sì wọ́n, ó wà ó and it's fresh. Ẹ máa rí àwọn eléyìí tó dáa tó wà pamọ́. So mẹ́ta ₦500 ní máńgò.
Irú máńgò yìí, irú wo nìyí? Kí la lè porúkọ eléyìí?
Máńgò eléyìí, pàlàbà náà máa ń pè, that's Ògbómọ̀ṣọ́ mango. Ó dẹ̀ máa.
Ṣé èèyàn wa ti gbọ́? Ògbómọ̀ṣọ́ ni pàlàbà ti ń wá. Èyí ńkọ́?
Eléyìí cherry mango lélẹ̀.
Eléyìí tó dàbí pé ṣúgà wà lára ẹ̀, cherry mango leléyìí. Kí ni ìyàtọ̀ tó wà láàárín pàlàbà àti cherry?
Ìyàtọ̀ tó wà láàárín ẹ̀ ni pé cherry mango yẹn ó máa ń dùn dáadáa ju pàlàbà yẹn lọ. But pàlàbà yẹn ó easy láti gbé, bóyá téèyàn bá fẹ́ fi ọ̀bẹ slice ẹ̀ láti jẹ, ó máa wà easy ju cherry mango.
Eléyìí ńkọ́?
This avocado pear.
Avocado pear. Àwọn èèyàn tiẹ̀ máa ń sọ pé pear, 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 pear. So orúkọ kan tún wà lẹ́yìn pé a kàn pé ní pear, avocado pear ni. Ṣá a lè rí ní orílẹ̀-èdè Nàìjíríà?
Bẹ́ẹ̀ni, èso Nàìjíríà.
Ẹ ṣeun.
Èso Olúwa ní bíbí báyìí tí wọ́n.
Àwọn èso wo lẹ tún ní? Àwọn èso wo ló tún ṣẹ́kù? Ẹ jẹ́ á wo èso.
Banana náà wà.
Lẹ́yìn 3 kilo, gbogbo èso lẹ máa mú o.
A ní àwọn fresh banana, àwọn eléyìí Igbo banana lélẹ̀. Ó dẹ̀ máa ń dùn, ó ní much of sugar. Ó dùn, wọ́n lè blend ẹ̀, wọ́n dẹ̀ lè jẹ, wọ́n lè lọ̀ pẹ̀lú apple, wọ́n lè fi ṣe smoothie. Very nice.
Tí ó bá di wípé bóyá èèyàn ó rẹ ènìyàn, tó jẹ́ pé bóyá ṣúgà aṣaralóore tó wà lára èèyàn ó ti lọlẹ̀, tẹ́ni yẹn tó ti rẹ̀ ẹ́ sára, tó bá jẹ ọ̀gẹ̀dẹ̀ yìí, tó bá jẹ ọ̀gẹ̀dẹ̀ eléyìí tí Íbò tá à ń sọ yìí, ó ní ọ̀pọ̀lọpọ̀ ṣúgà nínú. Tí èèyàn bá jẹ lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́ni yẹn máa ní agbára padà. Èmi fún ara mi, mo lè jẹ́rìí sí. Èso wo tún la lè sọ̀rọ̀? Ọsàn rèé, ọsàn tiwantiwa. Èyí ńkọ́?
Watermelon lélẹ̀. Ó dẹ̀ ti pọ́n sísìn ẹ̀ lélẹ̀, ó ti pọ́n, ó dẹ̀ wà okay.
Ok, eléyìí ti, ṣé eléyìí ti pọ́n báyìí?
Bẹ́ẹ̀ni.
Báwo la ṣe máa dá watermelon tó bá ti pọ́n? Báwo la ṣe máa dá mọ̀? Ẹ̀yin èèyàn wa nílé, tips tẹ́ fi máa mọ̀ pé èso yìí ó sì ṣe dáadáa o, kò sí nǹkan kan tó sì ṣe. Báwo la ṣe fẹ́ dá watermelon tó ti pọ́n? Báwo la ṣe fẹ́ dá mọ̀? Ó yẹ ṣàlàyé fún wa.
Nígbà míì, watermelon tó ti pọ́n, ẹ rí i pé ó máa ní àwọn bíi white spot níbi bíbáyìí tó máa round. So àmì tá a máa fi dá mọ̀ nìyẹn.
Àmì tí a lè fi dá watermelon tó ti pọ́n mọ̀ rèé, á ní àwọ̀ funfun níbi orí.
Bẹ́ẹ̀ni, gbogbo àwọn eléyìí is ready to eat. Tó ń bá gé, inú ẹ̀ máa pọ́n.
Àwọn àmì yìí, ẹ ṣé kò wá wọ́n báyìí lónìí?
Kò wọ́n, ó wà affordable.
Èló?
Ó ní 2,500 wà, ó ní ₦2,000 wà.
Ká ní ₦2,000 ní gbogbo eléyìí báyìí. Ẹ wò, tán bá gé ní 200, ṣé ẹ mọ̀ pé wọ́n máa gé bí 40, wọ́n máa gé bí 20 lára eléyìí. Ṣé ti rí bí ogún ni wọ́n máa fi yọ. Ṣùgbọ́n tẹ́yin bá rà á, ẹ ti mọ̀ wípé ẹ̀yin ẹbí kan ó lè yóyàn ní pàápàá jùlọ lákòókò àwẹ̀ yìí. Ẹ jẹ́ ká jẹ èso dáadáa torí èso máa ń ṣara lóore.
This is local pineapple. Èso lẹ́wà lélẹ̀. Ó dẹ̀ wà okay. Ó wà pa, ó wà okay fún vitamin C.
Wọ́n ló dára fún vitamin C, vitamin C tó máa ń ṣara lóore, èròjà ara tó jẹ́ pé téèyàn bá ní kàtá, téèyàn bá ní òtútù, téèyàn bá ní ọ̀fìnkìn, téèyàn ní òtútù, téèyàn bá jẹ ẹ́, ó máa tètè jẹ́ kí ara èèyàn kó dá. Ìyẹn kọ́, torí mo rí pé oríṣiríṣi pineapple lẹ ní.
Eléyìí àti Kòtónú ló ti wá.
Kòtónú pineapple leléyìí. Ó dẹ̀ dá o, ó dá o. Ẹ ṣeun, a dúpẹ́. Ẹ̀yin èèyàn wa, tí mo bá sọ fún yín wípé ní Shop Perfect kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ rà tó jẹ́ ti, kò bá jẹ́ ti sí, kò bá jẹ́ tó kó ní o, kò bá jẹ́ ti òkè òkun ní o, kò síbi kò sí tẹ̀ ní bá mi báyìí. Ẹ wò ó, ṣe rí i pé nǹkan tí wọ́n ń pè ní olú rèé, olú leléyìí, olú kan náà tún ní eléyìí, oríṣi olú méjì òun lẹ bá pàdé mi. Mushroom ló ń jẹ́ olú. Olú dáa fún ojú, olú dẹ̀ máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ní ara ọmọ ẹ̀dá. Ó dára fún gbogbo Èmi ni inú eyín, èmi ni ọ̀fun. Olú dára fún gan. Olú máa ń jẹ́ kí ojú tó ti ń wò bàìbàì, ó máa jẹ́ kó là. Olú máa ń jẹ́ kí ojú tó ti ń rẹ̀, ó máa fún un ní okun, ó máa fún un ní agbára sí i. Shop Perfect lára. Èló lẹ̀ ń ta eléyìí?
₦1,500 nílé. Ilẹ̀ wa la ti ń gbé ilé ìwà àti ń kà nígbà ló ti ń lò. Eléyìí ní ti òkè òkun, ₦3,200 òun ilé òkè òkun lélẹ̀. Ó dáa lára gan.
Ewé kọrí tá a lè fi ṣe ẹran, tá a lè fi fọ ẹran, tó jẹ́ pé tí èèyàn bá fi fọ ẹran, á máa ta sánsán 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 sánsán, á mú gbogbo nǹkan tó lè ṣara lóore tó wà nínú ẹran á mú jáde.
Eléyìí náà ń pè ní kale leaf, ló máa ń pe òkú ẹ̀. Ó dáa fára gan, ó dáa fún egungun, ó dáa bẹ́ẹ̀ ló dẹ̀ dáa fún cholesterol.
Ṣé cholesterol yẹn ṣé pé ṣó máa reduce, ó máa reduce cholesterol nínú ara?
Bẹ́ẹ̀ ni, a lè fi ro ẹ̀fọ́. Bẹ́ẹ̀ ni, ó máa reduce cholesterol. Bẹ́ẹ̀ dẹ̀ ni egungun ẹsẹ̀, tá bá rẹ́ni tí egungun ẹsẹ̀ ń dùn, wọ́n lè kọ́ bọ̀, ẹ lè jẹ́ ní bíbọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ni ẹ lè jẹ́ gẹ́gẹ́ bí bàbá ṣe ń ṣe ẹ̀fọ́, ó dàbí ẹ̀fọ́ ni. Bẹ́ẹ̀ dẹ̀ la lè blend ẹ̀ kéèyàn lò ó.
A lè mú mọ́ olú yẹn.
Bẹ́ẹ̀ ni, ẹ lè mú mọ́. Mi ò lè lọ cucumber mọ́, kò sí nǹkan tí ò dáa fún olú tó dáa lára ní.
Èló ni?
₦500 péré ní package.
Ìyẹn ni pé tí èèyàn bá mú 1,000 dé ibí báyìí, á ra èso, á tún ra ẹ̀fọ́ lọlé. Ìlú Péjú la wà yìí o.
Wàrà tó bá wù wá ni ẹ lè fi àgbàdo dá. Bẹ́ẹ̀ dẹ̀ ló fresh, kò sí nǹkan tẹ́ wá dé bíbà tí ò dáa, tí ò dé rẹwà. Kò sígbà tẹ́ dé bíbà tẹ́ ẹ̀ ní rí pé tuntun ni, kò ń ṣe àgbàdo tó jẹ́ pé bóyá ó ti pẹ́. Kò sí nǹkan tẹ́ ẹ̀ lè fi ṣe, ó dáa lára gan. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé àgbàdo, kò sí ọmọ Yorùbá tí ò mọ àgbàdo. Tilẹ̀ wá ń bí ni o, kò ń ṣe tòkè òkun, kò sí nǹkan tẹ́ ẹ wá dé bíbà tó jẹ́ tilẹ̀ Yorùbá tẹ́ ò ní rí.
Àgbàdo tí mò ń sọ yìí tí àwọn èèyàn wa nìbàdàn àti ìlú òkè gbogbo káàkiri, gẹ́gẹ́ bí ọmọ Ìbàdàn lèmi, a máa pè ní àgbàdo, àwọn Ẹ̀gbá wọn á pè ní ọkà. Ṣe rí àgbàdo yìí bó ṣe wà, kínní yìí wúyẹ́wúyẹ́ ẹ̀ rí, yẹ́túyẹ́tú ẹ̀ ní, tí èèyàn bá mu, tó bá yọ, tó bá kó sí omi, tó sè é, tó mu, ó máa ń yọ ìdọ̀tí lára. Ó dẹ̀ ti máa ń jẹ́ kí gbogbo nǹkan tó jẹ́ bí ọ̀rá tó wà nínú táwọn olóyìnbó ń pè ní bad cholesterol, ó máa ń yọ dànù nínú ara. Ẹ máa jẹ àgbàdo, ó dáa gan ni, pàápàá jùlọ tí èèyàn bá yọ kínní orí ẹ̀ tó bá kọ́kọ́ sè é. Ògo Yorùbá Gbòde ilẹ̀ ń wò, ọrọ̀ ajé òun lètò, gbogbo wa la máa rájé jẹ. Ẹ máa bá mi ká lọ, kò tí ì tán nísìnyí, àrà ń bẹ níbí.
Orúkọ mi ni Fatai Ẹlẹ́mọ̀ṣọ́, mo sì sọ fún So Perfect. Ògo Yorùbá ni mí, mi ò kì í ṣe ọ̀lẹ.
Mo rí oríṣiríṣi àgbọn bí mo rí pé lè wọn ò tí ì ṣe kúrò nínú èpo rẹ̀ tó wà, bó ṣe já, bó ṣe wá látorí òkè náà nìyí.
Bò.
Fún àǹfààní àwọn ọmọ wa tí wọ́n wà nílé, tẹ́lòmíì bá délé ó lè má mọ̀ pé àgbọn ló wà nínú ẹ̀. Ṣé títà náà lélẹ̀ báyìí?
Bẹ́ẹ̀ ni mà.
Títà ni.
Títà ní eléyìí. Water coconut náà ń pè eléyìí.
Water coconut.
Òun ni eléyìí.
Ṣé jíjẹ náà ni?
Wọ́n máa jẹ, tí wọ́n bá mu omi inú ẹ̀ tán, wọ́n tún máa jẹ seed inú ẹ̀ bẹ́ẹ̀ ní raw.
Seed inú ẹ̀ yẹn á rọ̀.
Bẹ́ẹ̀ ni. Tí wọ́n bá mu omi inú ẹ̀, wọ́n máa jẹ seed inú ẹ̀ tó bá rọ̀ ni. Wọ́n máa jẹ. Dry one ni eléyìí. Dry coconut leléyìí. Eléyìí náà ní omi inú, but eléyìí ti gbẹ, eléyìí dẹ̀ wà ní tútù, ní fresh. Irú ẹyọ̀kan eléyìí báyìí, ₦600 lẹ́yọ̀kan.
₦600 lẹ́yọ̀kan.
Ẹyọ̀kan
Tó bá tẹ́yìn yẹn bá wá dé, tó bá fẹ́ràn ẹ̀ láti rà, kó wá wò pé òun ò ní àdá tóun máa fi gé ńlé.
A máa bá wọn gé ń bì. A máa bá wọn gé ní síta pé tí wọ́n bá fẹ́ mú gan, tí wọ́n bá kàn délé, ọ̀bẹ lásán, wọ́n á kàn rọra fi gé orí ẹ̀.
Wọ́n kàn ra fi gé orí ẹ̀, wọ́n máa fi mu omi tó wà ní inú ẹ̀.
mu omi tó
That's a good one.
Sweet potato ti Yorùbá leléyìí, ti Haúsá leléyìí.
Èyí ńkọ́?
Àwa náà là ń ta cabbage leléyìí.
Mo máa rí kókò ń bì.
Bẹ́ẹ̀ ni.
Àbẹ́ẹ̀rí kókò rèé o.
Kókó yáàmù ní eléyìí náà.
Kókò rèé, iṣu nìkan kọ́ ni yán, à ń fi kókò náà gúnyán o.
Ìyẹn kókò pupa, kó dàbí pé kókò pupa gan leléyìí. Ń tẹ́ ẹ rò wípé bóyá tẹ́ ẹ bá dé ọjà ẹ ò lè rí kókò lẹ́ ń wò yẹn. Èyí ńkọ́ torí ó jẹ́
Eléyìí yellow cucumber la ń pè eléyìí. Àwọn South India ló máa ń jẹ àwọn eléyìí.
Àwọn yẹn ńkọ́?
Eléyìí ni butternut squash ní eléyìí.
Pupa tó wà lọ́ọ̀kan yẹn ńkọ́ tó fẹ́ jọ tòmátò?
Eléyìí ni pumpkin.
Pumpkin.
Pumpkin là ń pè eléyìí.
Ṣé Ṣáwa náà máa ń jẹ ẹ́?
Kékeré ẹ̀ leléyìí. Bẹ́ẹ̀ ni, àwa náà máa ń jẹ.
Báwo ló ṣe ń sè é?
Wọ́n máa ṣe é bíi porridge, bẹ́ẹ̀ tó bá ń ṣe Àsáró náà máa ṣe.
àsáró. Ṣé ńlá ẹ̀ nìyẹn?
Kékeré ẹ̀ rèé, ní ńlá ẹ̀ leléyìí. Eléyìí ni elégédé títí wa.
Elégédé ń jayé orí ẹ̀ nínú oko, ó gbalẹ̀ lọ.
Elégédé leléyìí.
Ẹ̀ẹ́n.
Elégédé leléyìí.
Èyí tó wà lọ́ọ̀kan yẹn ńkọ́ tó so kéékèèké kéékèèké tó fẹ́ jọ àlùbọ́sà yẹn?
Ẹ àlùbọ́sà náà ní eléyìí, but ó lórúkọ tí wọ́n ń pè lè, shallot onion náà máa ń pè.
Shallot onion.
Shallot onion náà máa ń pè eléyìí.
Kí ni ìyàtọ̀ òun àti àlùbọ́sà gangan?
Ìyàtọ̀ ẹ̀ nínú ẹ̀ àlùbọ́sà ni pé eléyìí ó ní oúnjẹ tí wọ́n fi eléyìí ṣe.
Irú oúnjẹ wo ló fi ń sè?
Àwọn India máa fi eléyìí ṣe oúnjẹ míì lọ́tọ̀. Táwọn èèyàn tiwa náà bá máa lò, wọ́n máa fi ń ṣe, tí wọ́n bá fẹ́ dín ata, wọ́n máa ń sábà lo eléyìí instead kan lo ńlá normal one yẹn.
Ṣẹ́yìn náà lẹ ń ta àlùbọ́sà eléyìí?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Tiwa yìí, àlùbọ́sà pupa yìí Àti
Bẹ́ẹ̀ ni. potato.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni kò mọ ìyàtọ̀ tó wà láàrin eléyìí àti èyí.
Eléyìí lemon tiwa ń bí leléyìí. Eléyìí ni ti tòkè òkun leléyìí.
Tòkè òkun.
Òun leléyìí.
Ǹjẹ́ bẹ ṣe ń ta àwọn kinní níbi báyìí, tíyàn bá mú, tíyàn tiẹ̀ kàn mú 2,000 débi báyìí kó fẹ́ ra èso, ǹjẹ́ ó máa lè ra èso lọlé?
Àárẹ̀ èso, ara èso oríṣiríṣi tó bá fẹ́ níwọ̀nba 2,000 tó bá mú dání, á ra nǹkan tó bá fẹ́ ní 2,000.
Á dẹ̀ ra nǹkan tó máa jọjú tí ò ní jẹ́ pé Jẹ́ pé bóyá ó kàn wá lásán.
Á dẹ̀ ra nǹkan tó máa tí ò ní, bẹ́ẹ̀ ni. Ó kàn wá lásán.
Léyìí tó jẹ́ wípé Shop Perfect ní ìlú Péjú kò ń ṣe ọjà fún olówó nìkan, mẹ̀kúnnù lè wá bẹ̀. Nígbà tí wọ́n bá mú 2,000 dání tó kó nǹkan bíi mẹ́rin, èmi ò lérò pé ọjà ibẹ̀ yẹn wọ̀n. Ẹ máa bá mi ká lọ. Ah, ṣé mo sọ fún yín, kò sí nǹkan tẹ́ wá dé Shop Perfect Fruit Shop nílùú Péjú tẹ́ ò bá ẹ wò. Ṣé mo pé àgbọn yìí tẹ́ ẹ bá dé beach ẹ lè rí. Òun rè o, Shop Perfect bí ni mo ti rí o. Kó má dàbí pé bóyá nǹkan bóyá ẹ wò. Omi àgbọn dára fún ara, omi àgbọn ṣara lóore, omi àgbọn máa ń ran iṣẹ́ ọpọlọ ní ọwọ́, omi àgbọn máa ń jẹ́ kí ènìyàn wà kó jí pépé nínú ara.
Orúkọ mi ni Monsurat Ọ̀jẹ́bọ̀dé. Ọmọ Yorùbá ni mí, mo kì í ṣe ọ̀lẹ. Mo ń ṣiṣẹ́ ní iléeṣẹ́ Shop Perfect. Àwọn èso tí mò ń tà lérè nínú ẹ̀, mo ti rán ọmọ ní school, mo ti ṣe nǹkan dáadáa ńbẹ̀. Eléyìí náà máa ń pè ní Indian spinach. Nigerian spinach wà. Nigerian spinach tó wà yẹn, ó ní tiwa tó máa ń yọ̀. Eléyìí kẹ̀dẹ̀rẹ̀ kò ń yọ̀.
Ah, ah, tiwa tó máa ń yọ amúnútutù.
Eléyìí ni wọ́n máa ń pè ní long beans, ẹ̀wà gúngùn, lè fi ṣe fried rice. Eléyìí ni wọ́n máa ń pè ní bowar beans, ìyẹn náà wọ́n máa ń sè yẹn náà ni. Eléyìí ni wọ́n máa ń pè ní eléjò, tomatoes eléjò òun leléyìí. Wọ́n máa ń fi rí, wọ́n máa ń fi seed inú ẹ̀, máa ń fi ṣe ọbẹ̀. Eléyìí ni ilá, ilá tiwa leléyìí, ó dẹ̀ máa ń yọ̀ dáadáa, ó dáa. Ara àwọn vegetable náà ni eléyìí. Eléyìí ni beetroot. Eléyìí máa ń fún wa ní ẹ̀jẹ̀ dáadáa. Beetroot náà máa ń pe eléyìí. Eléyìí, èèyàn máa fọ ẹ̀yìn ẹ̀, ẹ máa ṣàn nù dáadáa, ẹ máa gé sórí iná, ẹ máa sè pẹ̀lú milk. Eléyìí ló ń ṣiṣẹ́ fún ẹ̀jẹ̀. Eléyìí wọ́n ń pè ní small cucumber. Òun náà dàbí cucumber lẹ́nu, taste, ó dẹ̀ dára lẹ́nu dáadáa. Eléyìí ló máa ń pè ní èso ejìrìn, táwọn òyìnbó máa ń pè ní chlorella. Eléyìí ó ń ṣiṣẹ́ fún ẹni tó bá ní ìtọ̀ ṣúgà. Eléyìí wọ́n máa bó ara ẹ̀, tó bá ti bó ara ẹ̀, wọ́n á yọ seed tó wà ńbẹ̀, wọ́n á yọ kúrò, wọ́n á blend ẹ̀, A máa mú bí omi. Eléyìí ló máa ń pè ní green pepper, àwọn kan dẹ̀ máa ń pè ní sweet pepper. A máa ń fi eléyìí náà, a lè fi ṣe ata ọ̀fadà, a dẹ̀ lè fi ṣe fried rice, ìyẹn green pepper. Eléyìí ni ẹ̀wà, fresh beans náà máa ń pè é, náà máa ń wà nínú salad. A lè fi ṣe rice, kò sí nǹkan tẹ́ lè fi eléyìí náà ṣe. Eléyìí ni carrot. Carrot ó dáa fójú láti máa jẹ dáadáa. Téèyàn bá blend ẹ̀, èèyàn máa mu omi ẹ̀. Eléyìí wọ́n máa ń pè ní white carrot, radish. Ó dáa fẹ́ni tó bá ní ẹ̀jẹ̀ ríru, wọ́n máa jẹ ní raw. Wọ́n máa ń pè eléyìí ní white carrot nílẹ̀ Yorùbá.
Ẹ ṣé alájà, ẹ kú iṣẹ́.
Yes, ma'am.
Àsìkò ìbéèrè la dé yìí o. Ṣe rí irú kárọ̀tì nísìnyí, tí wọ́n bá fẹ́ rà, bí èlò ló máa mú dání bó ṣe pọ̀ tó yìí?
Eléyìí 1,000 ni, but a máa ń tó ní 500.
Ṣé ní 1,000 ní gbogbo eléyìí?
Bẹ́ẹ̀ ni mà.
Òun ló pọ̀ tó yìí?
Bẹ́ẹ̀ ni.
Léyìí tó jẹ́ wípé kò náni lówó jù, kò hán gógó, kò gara. Eléyìí ní white carrot.
Bẹ́ẹ̀ ni.
Ẹ white carrot yìí, kí wọ́n á ní ìyàtọ̀ tó wà láàrin òun àtẹlẹ́yìí? Ṣé bẹ́lẹ̀ ṣe ń dùn lẹ́nu lòun náà ṣe ń dùn?
Eléyìí máa ń ta lẹ́nu yẹ́rẹ́yẹ́rẹ́, eléyìí kò ń ta lẹ́nu. Eléyìí wọ́n máa ń jẹ́ fún àwọn tó bá ní ẹ̀jẹ̀ ríru, wọ́n máa ń.
Ok, tó bá ní BP, so if you, ìwọ tó bá ní BP, tó ní blood pressure, white carrot ó dára láti máa jẹ ní ìwọ̀ntúnwọ̀nsì láti lè jẹ́ kí ẹ̀jẹ̀ ríru yẹn kó mọ, kó wá, kó ẹ̀jẹ̀ yẹn kó má ru, kó wá bó ṣe yẹ kó normal, kó rí bó ṣe yẹ kó rí gangan, tó fi jẹ́ pé kò ní ní èèyàn lára. Mo wá ń wo kinní kan nínú ọ̀rá yìí, eléyìí bí mo ṣe ń wọ̀nyí, ó fẹ́ jọ bí àwín àbáwín ni.
Eléyìí ló máa ń pè ní tamarind, sẹ́míà ló máa ń pè.
Sẹ́míà.
Eléyìí wọ́n máa ń fi sínú omi, ẹ lè rẹ́ fún bíi 3 days or 2 days, èèyàn máa máa mú un náà ń ṣiṣẹ́ fún àwọn cholesterol, gbogbo ẹ̀yẹn ló ń ṣiṣẹ́ fún.
Òkè, ó máa ń yọ ọ̀rá inú ara.
Bẹ́ẹ̀ ni.
Sẹ́míà yìí, bó ṣe èló leléyìí báyìí?
Eléyìí 700 lélẹ̀.
700 ní kékeré yìí o.
Bẹ́ẹ̀ ni.
Ohun tó ń ṣara lóore tí kò dẹ̀ gani lára, tí kò wọ́n ju bó ṣe yẹ lọ, ₦700. Ẹni eléyìí small carrot lẹ́ẹ̀kan.
Small cucumber.
Small cucumber. Small cucumber yìí náà, èló ni bí báyìí?
Ṣé lè 1,000 lélẹ̀?
1,000 ní bó ṣe pọ̀ tó yìí, 1,000. Léyìí tó fi sọ pé tá a bá mú 5,000 dé bí báyìí, tá a bá mú 5,000 dé bí, ilẹ̀ á kún. Ètò ọrọ̀ ajé la wà lórí ẹ̀, lórí Ògo Yorùbá Gbòde TV, ètò ọrọ̀ ajé. Ọrọ̀ ajé yín ò ní wọ́ mi o.
Àmín.
Ọrọ̀ ajé tiwa náà ò ní wọ́ mi. Iṣẹ́ èso ṣíṣe yìí, ǹjẹ́ èèyàn lè kọ́?
Èèyàn lè kọ́.
Iṣẹ́ tí èèyàn bá fẹ́ máa ta èso, ṣó lè kọ́?
Ẹ lè kọ́.
Kí wọ́n á ní àwọn nǹkan téèyàn ní láti mọ̀ nípa ẹ̀ pé o kàn lè déédéé bẹ́ sídìí èso? Kí ni àwọn nǹkan téèyàn ní láti ní?
Téèyàn bá fẹ́ ṣe, bóyá oṣù 6 ni o, àbọ́dún kan, ẹ máa kọ́. Ó máa kọ́kọ́ mú ní ti lọ síbi tá a ti ń rajà, ó máa mọ̀ ọ́ rà. Tó bá ti mọ̀ ọ́ rà, tó ti mọ̀ ọ́ tà, ó máa yọ̀ǹda fún un.
Ẹlẹ́ẹ̀kejì ni pé ibi téèyàn bá ti ń ta èso, báwo ló ṣe yẹ kó mọ́ sí?
Ibi tá a ti ń ta èso, àyíká gbọ́dọ̀ mọ́ dáadáa, torí àwa tá a fẹ́ tajà náà, a gbọ́dọ̀ neat, a gbọ́dọ̀ dọ̀tí.
Àti wípé ṣe wá rí ẹni tó bá, báwo ni àwọn nǹkan tá a bá rà yìí, bóyá nísìnyí a fẹ́ ra akówó wá, ajẹ́yàn kan tí ò ráyè, tó jẹ́ pé a lè ráyè máa wá sí ọjà nígbà gbogbo, ká ní nísìnyí ara kárọ̀tì yìí, ara bíi oní 1,000, báwo la ṣe lè tọ́jú ẹ̀ tí ò fi ní bàjẹ́ nínú ilé?
Ẹ máa ya láìlọ́nù ara ẹ̀ kúrò. Ẹ bá ti ya láìlọ́nù ara rẹ̀, ẹ ṣàánú, ẹ gbé sínú fíríjì, ẹ má gbé sínú freezer.
Kò ní bàjẹ́.
Kò ní bàjẹ́.
Mo rí i pé ẹ̀ ń ta olú náà. Olú téèyàn bá rà á, tó bá gbé, ibo ló yẹ kó tọ́jú ẹ̀ sí? Ṣé inú freezer ló yẹ kó gbé sí àbí?
Inú fíríjì ni kẹ́ ẹ gbé sí. Tẹ́ bá gbé sínú freezer, ó máa gan.
Ó máa gan.
Inú fíríjì ni kó wà. Irú bó ṣe wà nínú chiller yẹn sìn, ó wà òkè.
Kò sí nǹkan kan tó máa ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ẹni eléyìí máa ń fúnyàn ní ẹ̀jẹ̀?
Bẹ́ẹ̀ ni mà.
Beetroot?
Bẹ́ẹ̀ ni.
Ah, mo ẹ̀ṣẹ̀ ń rí eléyìí ni o. Báwo lọ ṣe ń sè é? Ó dàbí kókò.
Ẹ máa mú, ẹ máa ṣàn nù.
Àbí iṣu ni?
Tẹ́ bá ti ṣàn nù, ẹ máa gé, ẹ máa gé, ẹ máa gé. Tẹ́ bá ti wá gé, ẹ máa gbé sórí iná, ẹ máa sè.
Tó bá ti wó bí ẹ̀ẹ̀mejì, ẹ máa sọ kalẹ̀.
Èèyàn máa mú.
Ẹ máa mú, ẹ máa fi milk sí, ẹ máa mú.
Ṣé Èèyàn lè blend ẹ̀ mọ́ bí èso bíi pineapple?
Àwọn míì dẹ̀ máa ń blend ẹ̀. Ẹ lè lo pineapple, ẹ lè lo apple, tẹ bá ṣe fẹ́ sí ni wa.
Ṣé èèyàn lè blend ẹ̀ mọ́?
Ẹ lè fi carrot náà sí.
A lè fi white carrot sí?
Ẹ lè fi sí.
Àbí white carrot yẹn èèyàn kì í fi blend?
Bá ṣe fẹ́ sí. Mi ò rò bẹ́ẹ̀.
Ok, èèyàn lè fi carrot
Ẹ lè fi carrot sí.
Eléyìí sí. Ǹjẹ́ àwọn ọ̀dọ́ tó jẹ́ pé wọ́n wà tó ṣẹ̀ṣẹ̀ jáde yunifásítì tí wọ́n ń wá iṣẹ́, ǹjẹ́ ẹ lè gbà wọ́n nímọ̀ràn pé wọ́n yà sídìí èso, ṣé iṣẹ́ tí wọ́n lè ṣe náà ni?
Ẹlòmíì máa ní à iṣẹ́ ìdọ̀tí ni, kinní kan ni, but ẹni tó bá wù ó lè kọ́, ẹni tó bá wù ó lè sọ pé òun náà lè ṣe é tó bá ti ní experience bí àṣẹyìn olóyìnbó.
Tó bá jẹ́ pé Shop Perfect ló fẹ́ wá, kó sọ pé "Ah, èmi náà fẹ́ máa mo fẹ́ wá kọ́ síbì kan fún mi ní agbègbè mi tí kò kì í ṣe ìlú péjú, bóyá irú ẹni yẹn, bóyá Victoria Island ló wà, wípé òun fẹ́ kí Shop Perfect kan wá bá òun customize ṣọ́ọ̀bù òun.
Kó máa bọ̀." Tó bá ti wá bá àwọn ọ̀gá wa, ó máa bá wọn sọ̀rọ̀.
Ẹ tí ì fi ọjà hàn wá tán, mo fẹ́ kẹ́ kọ́kọ́ fa àwọn èèyàn hàn wá ni. Eléyìí tí ó ní àwọ̀ kànákìn nìyí ni.
Eléyìí ló máa ń pè ní márò.
Márò, kí ló wà fún?
Eléyìí náà wọ́n máa ń fi sínú oúnjẹ ni.
Iṣẹ́ wo ló ń ṣe lára?
Ó máa ń ṣiṣẹ́ fún irú àwọn tó bá sanra yẹn, tó bá fẹ́ diet, ẹlòmíì máa ń rà sí i. Irú màmá tó lọ ń sìn yìí, ó ra irú ẹ̀ sí inú ọjà. Wọ́n máa gé, wọ́n máa slice ẹ̀ ni, wọ́n máa ń sè òun náà, wọ́n máa ń jẹ.
Ok, wọ́n máa sè é jẹ. Èyí ń kọ́?
Ẹ ti eléyìí ní long tomatoes.
Long tomatoes.
Eléyìí ló máa ń pè ní lucky.
Lucky.
Bẹ́ẹ̀ ni.
Ó yẹ kéèyàn máa jẹ gan, kéèyàn lè ní luck.
Irú eléyìí ń sìn, ó máa àwọn míì máa ń blend ẹ̀, àwọn míì dẹ̀ máa ń sè.
Kí ló wà fún?
Àwọn India ló máa ń jẹ, àwọn Nàìjíríà ló máa ń jẹ. Àwọn tó máa sọ pé àwọn ò fẹ́ tóbi, tó máa fẹ́ diet, wọ́n máa ń jẹ. Ṣùgbọ́n tó bá ti korò nú ẹ̀, kò dáa o. Irú eléyìí ń sìn, tó bá yẹ kó fẹ́ rà á, máa taste ẹ̀ kó tó di pa gbé fún wọn ni.
Ẹ ṣeun, ẹ ṣeun. Iṣẹ́ yìí tẹ́ wá ń ṣe yìí, àwọn ìpèníjà wo lẹ ní lórí ẹ̀? Pé kí wọ́n sọ pé "Ah, nǹkan báyìí ni, bóyá tójò bá rọ̀, bóyá ibi tí èèyàn bá sọ èso sí, àbí kí ni àwọn ìpèníjà tó wà fún ẹni tó bá ń ta èso?"
Irú àwa ń sìn, tá a bá ra àwọn fruit yẹn, a ní cold room tá a máa ń kó sí. Ìyẹn àwọn fruit wa.
Ó ní ibi chiller tẹ́ máa ń kó sí?
Bẹ́ẹ̀ ni, a ní chiller tó jẹ́ pé báyìí pé bí irúsìn ẹni ẹ fẹ́ torí gbá, a lè lọ gbé fún yín wá kẹ́ máa rìn tó dẹ̀ máa fresh.
Ní inú chiller.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ẹni tí kò bá ní àǹfààní chiller ni ó máa ní àwọn àdojúkọ. Ẹ ṣé, mo dúpẹ́.
Yes, ma'am.
Láti Ògo Yorùbá Gbòde TV láti wá. Àwa máa ń sọ̀rọ̀ nípa ọrọ̀ ajé, a máa ń bá alájé gbé ajé wọn ní àrùgẹ. Àdúrà wo lẹ lè ṣe fún ẹni tó ní Shop Perfect?
Màmá wa Shop Perfect o, Ọlárẹ̀wájú ni wọ́n dẹ̀ ní ìrìnlẹ̀ lágbára Ọlọ́run.
Àmín.
Jíjí tí mo jí mo mú tí ajé ṣe. Mo ti ṣòwò kọ́nà bá mi fèrè síṣẹ́ mi. Ògúngún ní sọ̀dákùn wá gbé mi sọ mí dàlájé. Ògúngún ní sọ̀dákùn wá gbé mi sọ mí dàlájé. Ọjà tí mo dákalẹ̀ kálájé bá mi fowó ná.